Mo kí ẹni tó bá wù mí, mo kí ẹni tó bá padà wù mí. Mo kí wa bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ. Ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́ ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá. Èsì ọ̀rọ̀ fún fídíò tí Alhaja Kaola ṣe. Response to that video. Alhaja Kaola, mo kí yín o. Mo rí fídíò tẹ̀ ṣe gbà tẹ̀ ń ṣe live, mo send ẹ̀ sí bọ̀, mi ò lè join yín bọ̀. Mo á padà gbọ́ fídíò yẹn, mo dẹ̀ ti ní mo fẹ́ reply yín, ṣùgbọ́n mi ti ráyè dá yín lóhùn. Ó dáa ká máa gbé ní ìrẹ́pọ̀, kò sẹ́ni àwa náà àbájá wa, àwa náà fẹ́ kí ìrẹ́pọ̀ wà nílẹ̀ bàbá wa. Ṣùgbọ́n nígbà tẹ́ ṣe àwọn fídíò yìí, ẹ rí i pé nínú àwọn fídíò yìí, ẹ insult ìṣẹ̀ṣe nínú fídíò yìí. Number one, ẹ kọ́kọ́ ń yin Mọ̀mọ́dù kan wípé aláyé lọ́run, òun ló láyé tó ní ọ̀run. Ayé wo àtọ̀run wo ló ní? Kò, Mọ̀mọ́dù ò ní ayé kankan, kò dẹ̀ ní ọ̀run kankan ju pé torí gbogbo nǹkan tí àwọn Mọ̀mọ́dù ṣe, àwọn Mọ̀mọ́dù lọ force àwọn èèyàn. Tó bá yẹ pé Mọ̀mọ́dù ló ní ayé tó ní ọ̀run, kò dìgbà tó wá ṣe lọ ń ròyìn Mọ̀mọ́dù káàkiri. Bẹ́ẹ̀ ni gbogbo ìran ló máa ti gbọ́ sórí Mọ̀mọ́dù. So Mọ̀mọ́dù ò láyé, kò lọ́run. Aláyé lọ́run yẹn, àwọn bàbá wa ni wọ́n máa ń kí. Mọ̀mọ́dù òun ṣe Olódùmarè náà, báwo ló ṣe wá láyé tó lọ́run? Ẹ̀sẹ̀ bá gbé ẹ̀dá èèyàn tán bíbi tiyín tó mu ọyàn, tó mọ ọyàn, tó yàgbẹ́ sí ìyá ẹ̀ lára, tó tọ̀, tó yẹ pé bàbá ẹ̀ ló dó ìyá ẹ̀ tó fi fún lóyún, bó ṣe fún yín, bó ṣe bí ẹ̀yin náà, tẹ wá sọ pé òun ló láyé tó lọ́run, ṣé mọ̀ pé ẹ ti ṣe òun náà pè ní idolatry ní Judaism? Nǹkan tí àwọn Júù ń pè ní idolatry nìyẹn, because nǹkan tẹ́yin ń pè ní idolatry ní Islam, ó yàtọ̀ sí nǹkan tó ń pè ní idolatry ní Judaism. Ẹ ti gbé Mọ̀mọ́dù sí ipò Ọlọ́run àti wá ní Mọ̀mọ́dù ló ní ayé tó ní ọ̀run. Báwo ló ṣe láyé tó lọ́run náà? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ ní ó ti pẹ́ táwọn bàbá yín ti máa ń bú àwọn oníṣẹ̀ṣe, tó ti máa ń sọ pé kí Allah yín pé kó paná Adébọrẹ́, pé ṣùgbọ́n àwọn bàbá wa nígbà yẹn, wọn ò kì í bínú, wọn ò kì í sọ̀rọ̀. Wọ́n wá máa ń cross láti inú òkùnkùn, wọ́n máa wá sínú ìmọ́lẹ̀. It's a very good point tí mo fẹ́ highlight fún yín. Ìṣẹ̀ṣe wa ò kì í ṣe òkùnkùn. Awo mímọ́ ni Ọ̀rúnmìlà pé awo ẹ̀. Ó ní awo mímọ́, awo ìṣẹ̀ṣe, awo ìwáṣẹ̀, òun ni Ọ̀rúnmìlà pé. Ọ̀rúnmìlà ò sọ pé awo òkùnkùn lòún dá. Kódà ó ní Ifá tó sọ pé ẹ tanná, ẹ jẹ́ n ríran, èmi ò ṣàwo òkùnkùn. Ọ̀rúnmìlà sọ pé òun ò ṣe awo òkùnkùn. Òrìṣà ńlá tí wọ́n bá ń kí, wọ́n máa pè é ní ọba àlà funfun gbòkanlẹ̀. Báwo ni ìṣẹ̀ṣe wá ṣe wá di òkùnkùn? Àwọn tó gọ́líbù nígbà náà ni tí wọ́n lè gbé gàngàn lé lọ́wọ́, àwọn ni wọ́n ń fẹ́ sọ tí àwọn bàbá yín dé tó wá ń pe ìṣẹ̀ṣe nǹkan mímọ́ tó wá láti ilé Olódùmarè, wọ́n á sọ pé òkùnkùn ni. Wọ́n wá sọ pé ẹ̀sìn tó wá fi ṣe divide and conquer fún wa, wọ́n lòun ní mímọ́. Ṣé wọ́n pé ẹ lo statement yẹn láti sọ pé àwọn bàbá wa ń kúrò náà? Ẹ̀ ń tà láti sọ pé gbogbo àwa tá à ń ṣe ìṣẹ̀ṣe sí pé inú òkùnkùn la wà. That is exactly nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ, which is an insult lórí àwa oníṣẹ̀ṣe. Insult ni, insult ni lórí oníṣẹ̀ṣe fún yín láti sọ pé àwọn bàbá yín. So which means pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, àwọn bàbá yín ló dá gbogbo wàhálà yín lẹ̀ pátá. Gbogbo crisis tó ń ṣẹlẹ̀ lénìí, àwọn bàbá yín ló pinlẹ̀. Àwọn bàbá yín ló dé ìlú onílùú. Wọ́n ní pé ọmọ onílẹ̀ máa ń tẹ̀ jẹ́jẹ́, àjèjì á máa tẹ̀ gìrìgìrì, á máa tẹ̀ báṣubàṣu. Àwọn bàbá yín dé ìlú, wọ́n ń tẹ̀lẹ̀ báṣubàṣu, wọn ò tẹ̀lẹ̀ jẹ́jẹ́. Wọ́n wá kọjú ìjà sí àwọn tí wọ́n tẹ̀lẹ̀ wọn dó láti pa nǹkan tí wọ́n ṣe run. Ìwé àjèjì tí wọ́n gbé wá, tó pé kì í tún ṣe àwọn bàbá wọn ló kọ̀wé yẹn o. Ìwé yẹn wọ́n fi control ọpọlọ wọn. Àwọn wá gbé wá fún àwọn bàbá tiwa yí pé kí gbogbo wa máa kà á, wípé odù Ifá 256 tọ́lọ́run gba ọwọ́ Ọ̀rúnmìlà sọ̀kalẹ̀, wípé a gbọ́dọ̀ kà á mọ́, a mọ̀tàn ara wa mọ́, kó jẹ́ pé ìtàn ànábì mọ́mọ́ àti ìran ẹ̀ òun ni ká máa kà. Ṣùgbọ́n ìtàn titi wa, bí òrìṣà ńlá ṣe lọ sílé Olódùmarè, bí Ògún, Ifá ní adífá fún Ògún níjọ́ tó lọ gbàrà nílé Olódùmarè, ẹbọ náà ní kó máa mú ṣe.
Gbogbo yẹn ẹni ká má kà á mọ́, ká má tiẹ̀ mọ̀ pé àwọn Ògún o, àwọn Ṣàngó o, pé òjíṣẹ́ Olódùmarè ni wọ́n. Mo máa ń sọ pé ẹni oníṣẹ̀ṣe tó bá lọ ń debate pé ìṣe Ògún jẹ́ òjíṣẹ́ Olódùmarè, orí oníṣẹ̀ṣe yẹn ò pé. Ànábì ló yẹ ká máa debate pé ṣànábì wà lára àwọn òjíṣẹ́ Olódùmarè, nítorí pé kí ni the word Ọlọ́run Olódùmarè, àwọn bàbá wa ni wọ́n ti sọ, wọ́n ti wá sílé ayé tán sọ fún wa pé àwọn jẹ́ òjíṣẹ́ Olódùmarè. Àwọn náà sọ pé ẹni tó rán àwọn ńṣẹ́ ó ń jẹ́ Olódùmarè. Àwọn náà sọ pé ó ń jẹ́ Ọlọ́run. So ìgbà tí Muhammed máa dárúkọ ẹni tó rán níṣẹ́, Allah ló lóun rán òun níṣẹ́. Allah yìí kẹrẹ, Ìlà lórúkọ ẹ̀. Ìlà is a name. It's just like now kẹ wá sọ pé Fúnṣọ́ o, òun náà ló túmọ̀ sí Jackman ní èdè mi ò mọ̀ bí sèdè ní bá ṣe fọ́lẹ̀ pé French ní Jackman. Kẹ ní Fúnṣọ́ lédè wa, òun náà ní Jackman ní French. Òun láti máa sọ fún wa pé ìlà àwọn Lárúbáwá pòun ni òun ló ń jẹ́ Olódùmarè lọ́dọ̀ wa. Ẹ jọ̀ọ́, ṣé ìlà ló gbé odù Ifá fún Ọ̀rúnmìlà? Ibi tẹ́ máa ti mọ̀ pé kò jọra wọn nìyẹn. Kùránì yín, tírà yín ni ìlà sọ̀kalẹ̀, odù Ifá ni Olódùmarè ti wá sọ̀kalẹ̀. So eléyìí fi hàn pé ìlà orogún Olódùmarè ni, torí gbogbo irọ́ tí ẹ̀sìn yín pa fún wa pé àwọn alálẹ̀ wa ní orogún Ọlọ́run, a ní láti correct ẹ̀. Àwa náà ti bẹ̀rẹ̀ ṣe àwọn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀yin lẹ máa ń ṣe kìkì Islam àti Christianity ló ń ṣe teaching. Wọn ò fi àyè gba oníṣẹ̀ṣe gan láti lè sọ̀rọ̀ lórí rédíò, torí ẹ sọ̀rọ̀ kan, ẹ ní pé àtó bá jẹ́ pé wọ́n máa ń control media nǹkan kan bẹ́ẹ̀, which is pé tó bá yẹ pé àwọn Yorùbá Muslim báyìí, tó bá yẹ pé ẹ lágbára, ẹ lọ control Facebook, ẹ lọ control media. Ṣe mọ̀ pé ìgbà tọ́lọ́run fún yín ní àyè yẹn tí ẹ take over media, òun ni Olódùmarè ṣe dá, òun Olódùmarè ṣe dá social media. Tọ́lọ́run bá fẹ́ dá nǹkan, àwọn ẹ̀dá ló máa ń lò láti dá nǹkan. Àwa ẹ̀dá ni Ọlọ́run máa ń lò láti dá nǹkan. Ọlọ́run dá social media, data ló need, wàá sọ̀rọ̀. Ibẹ̀ ni a ti wá bẹ̀rẹ̀ sí ń kọ́ra wa ní ẹ̀kọ́ Ifá, àwọn ẹ̀kọ́ tó yẹ ká ti mọ̀ láti kékeré, ìgbàgbọ́ àwọn bàbá ńlá wa. Òun ló jẹ́ ká mọ̀ pé àwọn irúnmọlẹ̀ ló tẹ̀lé Olódùmarè, pé ànábì mọ́mọ́ kò sí ní láì kọ̀ọ̀kan nínú ìṣẹ̀ṣe wa. Ànábì mọ́mọ́, bí wọ́n ṣe ròyìn ẹ̀, kò yàtọ̀ sáwọn Lísàbí. Ànábì mọ́mọ́ nínú ìṣẹ̀ṣe wa kò yàtọ̀ sí bí àwọn Lísàbí àgbògbò àkàlà. Kò tó irúnmọlẹ̀ kankan, kò tó irúnmọlẹ̀ kankan. Kódà nínú ìṣẹ̀ṣe wa, ànábì mọ́mọ́ ò tó Olúwo. Bọ̀dá Rashidi, adìyẹ funfun tí ò mọ́ra ẹ̀ lágbà ni. Bẹ́ẹ̀ ni, kò tó. So ìyẹn bí ìṣẹ̀ṣe wa ṣe sọ, torí pé ní ìṣẹ̀ṣe wa, Olódùmarè ni, lẹ́yìn Olódùmarè àwọn irúnmọlẹ̀ wa ló kàn, lẹ́yìn àwọn irúnmọlẹ̀ wa ló kan àwọn ọba wa. Òun náà ṣe ń pè wọ́n ní aláṣẹ èkejì òrìṣà. So ipò wa ni ànábì mọ́mọ́ fẹ́ wà nínú kíní wa, ànábì mọ́mọ́ ò tó. Àwọn nǹkan báyìí la dẹ̀ gbọ́dọ̀ kọ́ra wa gẹ́gẹ́ bí ọmọ aládé. À ń láti mọ bá ṣe jẹ́, torí pé ẹ̀sìn yín ó ti demoralize wa, ó ti sọ wá di, kò jẹ́ ká mọ identity wa mọ́. Ó sọ wá di ẹrú, ó jẹ́ ká máa ronú bí ẹrú, ó jẹ́ ká máa ronú bí ẹrú. So àwa lè dábẹ̀rẹ̀ kí àwọn tíṣìn yìí, àwọn bàbá yín, àwọn náà wá kọ́ wa tán sọ wá di ẹrú tí wọ́n jẹ́ ká lè ronú mọ́. So àwa náà láti bẹ̀rẹ̀ sí máa kọ́ra wa lẹ́kọ̀ọ́, ká bẹ̀rẹ̀ sí máa wake up, ká bẹ̀rẹ̀ sí máa rí identity wa padà, ká máa rí heritage wa padà, ká máa mọ nǹkan tá a jẹ́. Nígbà tí Ifá bá pè wá ní ọmọ Àdìmúlà Ọlọ́fin ayé, ọmọ Àdìmúlà Ọlọ́fin ọ̀run, tá wá pera wa ní ẹrú Allah. So a ní láti kọ́ra wa láti mọ̀ pé a ò kì í ṣe ẹrú àlá o. Bẹ́ẹ̀ ni. Then ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ ni, madam, nígbà tí bọ̀dá Rasheed wa tìlú Ìwó tó sọ pé, tó ṣe fídíò tó ní kò ní da fún Ògún, kò ní da fún Ṣàngó, kò ní da fún Ọ̀rúnmìlà, kò ní da fún òrìṣà ńlá, tó ní tó yẹ pé tí Ọya bá wà láyé báwo máa gbẹ́sẹ̀ lé, tó bú Ọ̀ṣun, tó bí gbogbo wọn, ẹ ò ṣe ṣóò ń gbà yẹn pé wọ́n pe ìpàdé àlàáfíà. Ẹ ṣe ṣóò pé à èyí táwọn mùsùlùmí ṣe yìí kò dáa. Ẹnìkan péré mo fún yàn kan ní credit, Akéwùgbà Gold. Ó sọ̀rọ̀ àlàáfíà, ó ti sọ tipẹ́tipẹ́ bọ̀, igi kan kì í dágbó ṣe, pé káwọn Muslim pé kán má bu oníṣẹ̀ṣe mọ́, pé movement tuntun tó dé yìí.
Kí ìjọ àlàáfíà àti ọdún tó kọjá la Akéwùgbà Gold ti sọ, ṣùgbọ́n àwọn ẹ̀yìn àwọn Muslim wọn ò gbọ́. Bólúwo ṣe ń lọ káàkiri tó ń bú àwọn bàbá wa, ṣebí gbogbo yín máa ń hail ẹ̀ ní ọba tó mọ Allah, that's the best king in Yorùbá land. Bí gbogbo yín ṣe ń hail ẹ̀ nìyẹn, tó ń ṣe interview lórí BBC, no, yeah, BBC Yorùbá, ó ṣe lórí Aláròyé, ó bú Ifá, ó bú Ọ̀rúnmìlà, ó bú àwọn oníṣẹ̀ṣe, ó ṣe gbogbo ẹ̀. Kí ló dé tẹ́ ẹ ṣe pè fún ìpàdé àlàáfíà nígbà náà? Wáì tẹ́ ẹ ṣe pè fún ìpàdé àlàáfíà pé à ẹ jẹ́ ká àlàáfíà jọba, kábíyèsí, èyí tẹ́ ẹ ń ṣe yìí kò dáa? So nígbà tí bọ̀dá Rashidi ń ṣe gbogbo eléyìí, tó ń bú gbogbo àwọn baba ńlá wa, ẹnìkan tí mo mọ̀ pé ó tún sọ̀rọ̀ àlàáfíà, ṣùgbọ́n tó jẹ́ pé òun náà ò stable, torí pé mo rí fídíò tó ti hail Olúwo pé òun like nǹkan tí bọ̀dá Rashidi ń ṣe, òun dẹ̀ like boldness ẹ̀, òun ni Àáfàá Làbíbù Lágbàjì. Ìgbà tí Àáfàá Làbíbù Lágbàjì sọ pé ká jẹ́ kàlàáfíà jọba, kán má bú ẹnìkankan mọ́, bọ́lọ́run kan ní gbogbo wa ń ṣe, mí mo ṣe show fún gbàgbẹ́ mi àti ẹ̀ ò tí ì pàdé. Mo ṣe show gbà pé Àáfàá Làbíbù Lágbàjì, mo like ọ̀rọ̀ tó sọ ò pé ṣùgbọ́n àjọsìn Ọlọ́run kan náà, Allah àtolódùmarè ò kì í ṣe kan o. Mo ṣe show yẹn ń gbà yẹn torí pé mo rántí pé gbàtẹ́mi àti Àáfàá Làbíbù Lágbàjì tá a pàdé, ó ní màmá tó máa ń bú mi yẹn lélẹ́yìí. Àwọn méjì yẹn péré ni mo lè point tí wọ́n sọ ọ̀rọ̀ peace. But later náà mo tún rí fídíò tí Àáfàá Làbíbù ti ń hail Olúwo pé ah, káre, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ náà, tó ti hail Olúwo, tó ti hail bọ̀dá Rashidi pé nǹkan tó ṣe yí pé ó wà òkè, tó ń hail ẹ̀, ìyẹn Àáfàá Làbíbù Lágbàjì. So kí la wá ń gbìyànjú láti sọ ni pé once tẹ́ ẹ lè ṣèpàdé yẹn gbà yẹn, àwa ń láti jáde láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ bí àwọn ọmọ ànábì bọ́n ṣe ń kiss irun bàbá wọn, bọ́n ṣe ń kiss bàtà bàbá wọn. Àwọn Àkànbí ọlọ́ba àti àwọn olówó Èkó, èmi ò bá wọn communicate, ṣùgbọ́n nǹkan tí àwọn bọ̀dá Rashidi tó ń ṣe káàkiri, òun ló dùn àwọn ọmọ yẹn táwọn náà fi lọ gbé ìdí Allah síta, tó fi gbé ìdí Muhammadu síta. Ṣebí torí nǹkan tó torí disgrace àwọn bàbá wa lélẹ́yìí, àwa náà máa wá tú ìdí ìkòkò nínú hadith. Wọn ò forge ẹ̀, ṣe wọn ká hadith ni tí àwọn ìran ànábì kọ, torí tẹ́ bá ń sọ pé irọ́ ni wọ́n pa, ṣáwọn ìran ànábì ló wá ń parọ́? Wọ́n wá kúkú gbé ìdí yìí síta pé ó better kí gbogbo yín, kí gbogbo ayé kúkú rí nǹkan tẹ́ ń pọ́nlé, tẹ́ torí ń dọ̀tí àwọn bàbá wa, tẹ́ torí dọ̀tí àwọn bàbá wa. So oníṣìí tẹ́ wá ní pé à kọ́ pè pàdé àlàáfíà, kólúkálukú má sọ̀rọ̀ mọ́, kí ìjà ẹ̀sìn má ṣẹlẹ̀. Kò sí ìjà ẹ̀sìn kankan tó fẹ́ ṣẹlẹ̀. Once tó jẹ́ pé láti bíi 200 years táwọn bàbá yín dé tó ń sọ pé kán paná Adẹ́bọrẹ́, tí ò sí ìjà ẹ̀sìn, kí ló dé tí ìjà ẹ̀sìn fẹ́ ṣẹlẹ̀ ń sìn lórí pé à ń debunk irọ́, irọ́, irọ́ tí wọ́n ti sọ tipẹ́tipẹ́? Ajáde àní kò rí bẹ́ẹ̀. Àwọn bàbá wa kì í ṣe ẹni ẹ̀kọ́, wọn kì í ṣe ẹni ègbé o. Àwọn lòjíṣẹ́ Olódùmarè o. Allah o kì í ṣe Olódùmarè. Ànábì mọ́mọ́ kò kì í ṣe òjíṣẹ́ Olódùmarè, òjíṣẹ́ Allah ni. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa òun ṣe òjíṣẹ́ Allah, òjíṣẹ́ Olódùmarè ni wọ́n. Ẹ̀sìn àjèjì ní Islam. Àwa ò ní káwọn tó fẹ́ ṣàjèjì wọn má ṣe, ṣùgbọ́n àwọn ọmọ tó jẹ́ ọmọ irúnmọlẹ̀ làwa ń reach out sí. Ẹ̀yin sìn tó bá jẹ́ Mali lẹ ti wá, advice máa fún yín ni pé ẹ lọ find out nǹkan tó ń ṣe ní ilé bàbá yín ní Mali, kẹ́yìn náà lọ gbé àṣà tiyín lárugẹ, kẹ má sìn, kẹ má ṣe àṣà aláṣà mọ́, kẹ má sin bàbá oníbàbá mọ́. Bẹ́ẹ̀ ni nǹkan táwọn bàbá tiyín ṣe ní Mali, bó dẹ̀ jẹ́ Senegal ni, bó jẹ́ Niger ni, kẹ́ ẹ padà lọ ṣèwádìí ara yín. Á pè yín síṣẹ̀ṣe. Àwọn tá a ní kó wá padà síṣẹ̀ṣe, òun ni àwọn ọmọ irúnmọlẹ̀. Àwọn ọmọ irúnmọlẹ̀ la pè pé kó padà wá sílé, kó padà wá sọ́dọ̀ bàbá wọn. A ò pe àjèjì sí ìṣẹ̀ṣe wa o. Àjèjì tó bá wà nílẹ̀ wa tó bá máa ṣe mọ̀lẹ́ ẹ̀ lọ, kó máa ṣe mọ̀lẹ́ ẹ̀, ṣùgbọ́n kó fún àwọn bàbá wa ní ọ̀wọ̀, kó fún àwọn bàbá wa ní ọ̀wọ̀. Bẹ́ẹ̀ ni. So tẹ wá sọ ìpàdé tẹ sọ ó wà òkè, ṣùgbọ́n kò lè work. Reason ni pé àwa ò jà, a ò dẹ̀ ṣe wàhálà.
Kì í ṣe pé a fẹ́ jà, à ń debunk irọ́ ni. Téèyàn bá parọ́, just like téèyàn bá parọ́ mọ́ ẹ̀ ń sìn, àwọn bàbá wa tí ò sọ̀rọ̀ tẹ́lẹ̀ kò yé wọn ni. Ṣé mọ̀ pé àwa tá wa ń sọ̀rọ̀, ṣé mọ̀ pé àwa tá ń sọ̀rọ̀ ń sìn, a yàtọ̀ sẹ́yìn náà, a yàtọ̀. Àwa ń sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí lóníṣẹ̀ṣe ni wá, torí pé Bíbélì àti Kùránì ń gbá lórí wa ni. Nǹkan táwa kọ́ nìyẹn. Bọ́n ṣe kọ́ wa nínú ẹ̀sìn àjèjì pé ká lọ máa gbógun ti ìṣẹ̀ṣe yẹn, àwa ò gbógun ti ẹ̀sìn àjèjì báyìí. Àwa ń explain bí ẹ̀sìn bó ṣe yẹ kó rí ni. So many things táwọn olówó Èkó ń tú, èmi gan ò gbọ́ rí báyìí, èmi ò kárí, mi ò tẹ̀ gbọ́ rí. Gbogbo ẹ̀ ló wà tẹ̀yìn àáfàá ìtẹ̀mọ̀, ṣùgbọ́n ẹ hide ẹ̀, ṣùgbọ́n àwọn wa ń tu bí ẹ ṣe purọ́ nínú show yín. Ṣe mọ̀ pé ẹ sọ pé ẹni orò gbé obìnrin kan ní Kòròdú? Kí ló dé tẹ̀ ṣe dárúkọ onítọ̀hún? Èmi fẹ́ mọ ẹni tó rò gbé ní Kòròdú. Ṣọ́ọ̀ṣì orò ń Kòròdú ń sìn tó rò fi gbé obìnrin kan. Orò máa gbé èèyàn lọ́wọ́ ta wà yìí, lọ́wọ́ ta wà ń sìn. Ẹ̀yin Muslim, ẹ̀ ní pariwo ẹ̀ síta pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ lẹ́ ń bò mọ́lẹ̀. Kò possible, ìyá mi. Ẹ ti ní lọ pé àwọn ọlọ́pàá, àwọn aláròyé kan ti bẹ̀rẹ̀ sí ní máa sọ pé orò ti gbé obìnrin kan o, orò gbé obìnrin ní Kòròdú. Aláròyé ò gbé, newspaper kankan ò gbé. Ẹ wá lọ ń negotiate lẹ́yìn. Ṣe rí pé ẹ ti gbé mọ̀nàfíkì wọlé? Because ẹ tún fi style, ẹ fi dọ̀tí ìṣẹ̀ṣe ń bẹ̀ yẹn ni pé orò tún ti gbé kinní. Gbogbo àwọn irọ́ tí ẹ̀sìn ìmọ̀le ti pa fún wa nìyẹn tó ti cast. Àwọn irọ́ yẹn ti cast láéláé, àwọn irọ́ yẹn ti cast. So irọ́ yẹn ò tà mọ́, irọ́ yẹn ò ní ìtumọ̀ mọ́. Tó bá yá, ṣe rí gbogbo àwọn youth wa yẹn tẹ́tí yí lórí yẹn, orí gbogbo wọn máa padà pé at last. Á wá ku ẹ̀yin àtàwọn ẹbí yín nínú ẹ̀sìn ìmọ̀le yín. Báwo ni ọba tó dáyàn tó tún rọ arọ́yàn pé kán lọ máa jèrè ọkàn wá fóun, ṣé kò ní agbára láti lè jèrè ọkàn? Tó yẹ pé òun ló fún wa lọ́kàn, kí ló dé tí ò lágbára láti jèrè ọkàn, tó yẹ pé ẹ̀yin ló wá dà síta pé kẹ́ máa wá jèrè ọkàn wa? So àwọn Ifá Council àbí nǹkan kan, gbogbo àwọn ìṣẹ̀ṣe modern day oníṣẹ̀ṣe, wọn ò sí lábẹ́ Ifá Council, a sí lábẹ́ Ifá Council. Àwa tá a wára wa wálé ni. Ṣó ti yé yín nísìnyí? A ṣe oníjàgídíjàgan o, a dẹ̀ wá ba ẹ̀sìn jẹ́ fún yín, ṣùgbọ́n àwọn nǹkan tẹ́ ti bàjẹ́ la fẹ́ tún ṣe. Ṣé wọn pé tégbò bá ti kẹ̀, tẹ́ bá fẹ́ fọ ojú egbò yẹn, egbò tẹ́ fẹ́ fọ̀ yẹn, ẹsẹ̀ yẹn náà máa feel pain. Òun ló ṣe dàbẹ́ ni pé bóyá à ń bu yín. À bú yín o, à dẹ̀ bú ṣẹ̀ṣẹ̀, à ti ẹ̀ fẹ́ kógun ṣẹlẹ̀ nílé bàbá wa, ṣùgbọ́n a fẹ́ kí next generation wa kán tún wà nínú ìdè ọpọlọ ẹ̀sìn mọ́. A ṣẹ̀sìn àjèjì mọ́. A fẹ́ padà sínú Ifá wa. 256 odù Ifá tí Olódùmarè fún Ọ̀rúnmìlà, ó ti tó fún wa. A nídìí Bíbélì, a nídìí Quran. A sọ jù báyìí lọ. Ó dìgbà kan náà. Ẹ ṣé o.